Odò Ṣẹ̀bọ́rà.
Ẹ̀yin tẹ́ ẹ lè kiri ẹjọ́ sókè.
Àwa ọmọ Ṣẹ̀bọ́ra, olórí ni wá onírẹ̀yìn o, ẹjọ́ ire wọlé dé. Odò Ṣẹ̀bọ́ra ìlú ọlá, ẹjọ́ ire wọlé dé. Abọ́lúwa rọ́ ìwà onírẹ̀yìn o, Ṣẹ̀bọ́ra ti gòkè lọ. Olórí ni wá onírẹ̀yìn o, Ṣẹ̀bọ́ra ti gòkè lọ. One more time. Olórí ni wá onírẹ̀yìn o, Ṣẹ̀bọ́ra ti gòkè lọ.
Ìjẹ̀bú-Rẹwà ló ń kí yín káàbọ̀ sí ayẹyẹ ọdún 62 ti ìlú Odò Ṣẹ̀ǹbọ́rà. Odò Ṣẹ̀ǹbọ́rà jẹ́ ìlú olókìkí kan tí ó wà ní agbègbè Ìjẹ̀bú North East ní ìjọba ìpínlẹ̀ Ògùn. Ayẹyẹ náà bẹ̀rẹ̀ ní Friday ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí títí dé Sunday ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí bákan náà. Ní ọjọ́ Sátidé ní ayẹyẹ ìfinijoyè pẹ̀lú fífi àmì ẹ̀yẹ dá àwọn ènìyàn lọ́lá wáyé. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn ni ó péjọ o láti bá àwọn ará Odò Ṣẹ̀ǹbọ́rà yọ̀. Nínú wọn ni a ti rí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀nàrẹ́bù Yomi Faj, gbajúgbajà òṣèré tíátà tí ó jẹ́ ọmọ bíbí ìlú náà, Olóyè Fẹ́mi Branch, alága ìbílẹ̀ Ìjẹ̀bú North East, Ọ̀nàrẹ́bù Folúṣọ́ Bádéjọ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú àti oníṣòwò. Ayẹyẹ yìí kẹ́sẹ̀ nílẹ̀ ní ọjọ́ ìsinmi nígbà tí gbogbo àwọn ará ìlú péjọ sí ìjọ Christ Anglican Church Odò Ṣẹ̀ǹbọ́rà láti ṣe ìdúpẹ́ àti àdúrà fún gbogbo ọmọ Odò Ṣẹ̀ǹbọ́rà nílé lóko.
Ṣé rí bó dùn gan? Ta ló sọ pé Yorùbá ò láṣà?
Àtàwa tó lùlù àtẹ̀yìn tó ń jó, ká má bẹ́kún ohun kò ṣe yára wa. Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ ló fi bára mi padà.